Bíbélì sọ fún wa, Jésù ni olú àlùfáà wa. Torí ayọ̀ tí a gbé ka iwájú rẹ̀, ó farada ikú orí igi àgbélébùú. Lónìí, ọ̀mọ̀wé WF Kúmúyì yóò máa kọ́ wa nípa ìhùwàsí wa àti ìfaradà wa lọ́nà tóóró yìí. Nígbà mìíràn, tí nǹkan bá le, a máa ń sọ ìrètí nù bíi pé kò sí ọ̀nà mọ́.
Ìbéèrè náà ni wípé kí ni n ó ṣe? Báwo ni n ó ṣe gbé ìgbésẹ̀? Àwọn ìgbésẹ̀ wo ni mo ní láti gbé tí yóò lè mú mi lọ sínú ọ̀pọ̀lọpọ̀ àti òjò ìbùkún àti iṣẹ́ ìyanu lálẹ́ yìí? Ìdí nìyí tí mo fi tọ̀yìn wá lálẹ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ yìí tá a pè ní òjò ìbùkún. Ẹ kí gbogbo èèyàn sọ pé òjò ìbùkún. Kí ni n ó ṣe? Lẹ́tà àkọ́kọ́ òun ni wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Lẹ́tà kejì ó ní pé gbọ́ ọ̀rọ̀ láti ọ̀nà ẹlẹ́rìí rẹ̀. Lẹ́tà kẹta ó ní gbọ́ràn kó lè gba ìmúláradá. Lọ́gán tó bá sọ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa nìyí. Ó sọ fún afọ́jú pé kí afọ́jú kó lajú, afọ́jú gbọ́ràn dẹ̀ lajú, wàá ríran. Ó sọ fún ọkùnrin arọ yẹn pé dìde, ó ò ní jókòó síbẹ̀, kó wá dùbúlẹ̀ síbẹ̀ pé n ò lè ṣe é. Bó o ṣe máa gba iṣẹ́ ìyanu ni pé gbọ́ràn kó lè gba ìmúláradá. Lẹ́tà tó tàn kàn ó ní pé dúró de ìyanu rẹ̀, má sá lọ o. Kí ló ọ wá fún nǹkan kan? Ẹ mọ̀ sísá lọ. Ó dàbí ẹni pọ́ ẹni tó wá sí ọjà, ó dẹ̀ fẹ́ ra nǹkan lọ́jà. Nígbà tí ẹni tó fẹ́ tajà fún tó fẹ́ fún ní nǹkan tó fẹ́ rà, ó wá ń wo aago ọwọ́ rẹ̀ wá sá kúrò. Kí ló dé tó fi wá? Ó wá kó lè dẹni ìbùkún. Lálẹ́ yìí Olúwa yóò bùkún fún ẹ. Kí ló dé tó fi wá? Ó wá láti wá wá ọkàn Ọlọ́run, agbára Ọlọ́run, ohun tí Ọlọ́run sì lè ṣe. Nítorí náà lálẹ́ yìí wàá dúró de ìyanu rẹ̀. Lẹ́tà tó kàn ó ní wọlé, wọlé, wọlé sí ọ̀nà tóóró, wọlé sí ẹnu ọ̀nà tóóró, wọlé sí ẹnu ọ̀nà tóóró. Ẹ mọ̀ Jésù Kristi ló sọ eléyìí gan-an. Ó wí pé ó ní gbòòrò, ó ní ní òpin ọ̀nà tó gbòòrò yìí, ó lè dàbí ẹni kó dára lójú èèyàn, àwọn èèyàn sáré, wọ́n ń gbádùn bí wọ́n ṣe ń lọ lójú ọ̀nà gbòòrò yẹn. Ṣùgbọ́n lópin ọ̀nà gbòòrò yẹn, ó ní kò sí nǹkan kan àfi ìbànújẹ́, àfi ìjìyà. Ó ní ṣùgbọ́n ọ̀nà tóóró kan wà. Ọ̀nà tóóró yìí ó lè mọ́ dàbí ẹni pé ó rẹwà tó fani mọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n lópin ọ̀nà tóóró yìí àti lójú ọ̀nà, gbogbo ìbùkún tó o nílò, Olúwa ó ti fi wọ́n sí ojú ọ̀nà tóóró yìí. Mo lè rí ọ pé ò ń gbọ́ ọ̀nà tóóró náà lálẹ́ yìí. Mo lè rí wípé ò ń wọnú ìbùkún Ọlọ́run. Mo sì lè rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run lórí ayé rẹ bí o ṣe ń wọlé sí ẹnu ọ̀nà tóóró. Lẹ́tà tó kàn ó ní gbà gbogbo ọ̀rọ̀ rẹ̀, gba gbogbo ọ̀rọ̀ rẹ̀. Lẹ́tà tó tẹ̀lé eléyìí yóò yọ̀ lẹ́nu, yóò yẹ̀ lẹ́nu. Lẹ́tà tó kàn ó ní gbọ̀n ayé dànù, gbọ̀n ayé dànù. Gbogbo ohun tí ayé ti mú wá sínú ayé rẹ, gbọ̀n wọ́n dànù. Ohun gbogbo tí Èṣù tó ti mú wá sínú ayé rẹ, tó ti wá dì ọ́ mọ́lẹ̀, tó dì ọ́ mọ́lẹ̀ sójú kan, tó fi gbogbo ìdíbàjẹ́ yí ẹ lára, o fẹ́ fò kó o sì dàbí idì, ẹyẹ idì, kó o dé òkè téńté, kó o dé ibi tó ga rokoṣo, ṣùgbọ́n síbẹ̀ nǹkan yẹn ó ń bù ẹ́ mọ́lẹ̀ nínú ayé. Ìṣòro nínú ayé àti gbogbo ìdíbàjẹ́ ayé, gbogbo agbára òkùnkùn àti agbára àwọn ẹlágbára òkùnkùn nínú ayé tó bù ẹ́ mọ́lẹ̀ níbẹ̀, wàá gbọ́n gbogbo rẹ̀ dànù. Èmi gbọ́n wọ́n dànù lálẹ́ yìí o. Wàá sì wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀. Wàá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹlẹ́rìí rẹ̀ tó ti yàn. Wàá gbọ́ràn láti gba ìmúláradá. Wàá dúró de ìyanu rẹ̀. Wàá wọlé sí ọ̀nà tóóró náà. Wàá sì wàá rí gbà gbogbo ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ọ̀rẹ̀yìn. Wàá wá gbọ́n ayé dànù. Ó ti débẹ̀ nìyẹn o. Èmi ti débẹ̀. Agbára Ọlọ́run àti ìpèsè Olúwa àti àwọn ìlérí ọ̀pọ̀lọpọ̀ ìyanu yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Lẹ́tà àkọ́kọ́, lẹ́tà kejì, lẹ́tà kẹta, W E R S. Gbogbo olókólókò tó bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí gẹ́gẹ́ bí a ṣe fi hàn wá nínú ọ̀rọ̀ rẹ̀, wàá parí sí ilẹ̀ iṣẹ́ ìyanu nínú ogún ìní rẹ àti ohun gbogbo tó o dẹ̀ fẹ́ tó o ti pàdánù tẹ́lẹ̀, wàá rí wọn gbà padà lálẹ́ lórúkọ Jésù.
Àwọn kókó mẹ́ta kan wà tí a rí kọ́. Àkọ́kọ́, ipò tí ọkàn wa bá wà ó ṣe pàtàkì nínú ìfaradà wa lọ́nà tóóró náà. Ìkejì, bí ìkórè ti máa ń pọ́n lákòókò rẹ̀ tí èso á sì rẹ̀, bẹ́ẹ̀ ni àkókò ìyípadà wa náà yóò dé. Ìkẹta, tí àkókò ìyípadà wa bá dé, a gbọ́dọ̀ ní sùúrù pẹ̀lú ìgbàgbọ́ kí a lè rí ìyípadà ńlá yìí gbà. Ògo ń bẹ fún ọ tí o bá lè ní ìfaradà.
Àwọn tó so papọ̀ nínú ẹ̀rọ ayélujára níbikíbi tó wà, àkókò ìgbàlà rẹ nìyí. Bó o ṣe nawọ́ rẹ sókè, dìde dúró, n ó gbàdúrà fún yín. Dìde dúró nísìnyìí. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah. Bó o ṣe ń dúró yẹn, n ó gbàdúrà fún ẹ. Ìgbàlà ti dé. Àkókò náà nìyí, ọjọ́ náà sì nìyí fún ìgbàlà rẹ. Báyìí bó o ṣe dìde dúró ní kẹ́lẹ́kẹ́lẹ́ nínú rẹ lọ́hùn yẹn, sọ fún Olúwa wípé Olúwa, mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. Olúwa, sọ ọ́ sọ láàrin ìwọ àtọlọ́run pé Olúwa, n ò ní agbára kankan fúnra mi láti borí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí, ṣùgbọ́n mo yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ mi, mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi, mo sọ gbogbo àìṣedéédè mi, mo sọ wọ́n nù, mo wá pẹ̀lú gbogbo ọkàn mi, pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìfẹ́ inú ara mi, mo finúfíndọ̀ tọ̀ ẹ́ wá pé kó o gbà mí là, kó o sì dáríjì mí. Mo mọ̀ pé ò ní ta mí nù. Olúwa, ẹ ṣeun. O kú nítorí mi lórí igi àgbélébùú ní Calvary. Mo gba ìgbàlà rẹ báyìí. Bóyá mo nímọ̀ lára ohunkóhun tàbí bẹ́ẹ̀ kọ́, mo gbàgbọ́ wípé a ti dáhùn àwọn àdúrà mi. Èmi ti nígbàlà. So lè sọ báyìí wípé a ti gbà mí là. N ò lè gbóhùn rẹ̀. N ó gbàdúrà fún ọ báyìí. Ẹ nawọ́ yẹn sókè. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àkókò náà nìyí tí òjò ìbùkún, òjò iṣẹ́ ìyanu, òjò ìràpadà. Ẹ dẹ̀ sọ pé ká béèrè pé ní àkókò àrọ̀kúrò òjò, àti wípé ó mú kí mọ̀nàmọ́ná kó kọ, ẹ ó sì mú kí ìbùkún kó wá sínú olúkúlùkù. Torí náà Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn èèyàn wọ̀nyí níbí lọ́hùn yẹn lórí ẹ̀ tí wọ́n so papọ̀ pẹ̀lú ẹ̀rọ ayélujára ní gbogbo ìpéjọpọ̀ tí wọ́n fẹ́ gba ìgbàlà yín nísinsìnyí. Ẹ fi ìgbàlà fún wọn ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn. Ẹ wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ wọn nù. Ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kẹ́ ẹ dẹ̀ já gbogbo rẹ̀ kúrò. Ẹ fi ìdí ìgbàlà náà, ìràpadà náà, ìyè àìnípẹ̀kun, ẹ fi múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ti ṣe é. Àgbà rí gbà. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, Ọlọ́run tó dára nìyín, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú. Ẹ dẹ̀ jẹ́ Ọlọ́run tó ní agbára. Pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹ gbẹ́ òkun pupa lọ́jọ́ kìíní àná, ẹ ó mú kí ìsun ẹ̀jẹ̀ kó gbẹ dànù. Ẹ mú kí odi Jẹ́ríkò kó wó lulẹ̀ lọ́jọ́ kìíní. Gbogbo ohun tó wá wú nínú àgọ́ ara àwọn èèyàn wọ̀nyí kó wó lulẹ̀ kúrò nínú àgọ́ ara wọn lórúkọ Jésù. Báyìí, mo rán agbára Olúwa jáde sínú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí lórúkọ Jésù. Gba ìmúláradá rẹ ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tàbí ohunkóhun tó wù kó wú nínú àgọ́ ara rẹ, jáde ní orúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀ jáde, mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kan etí rẹ nísinsìnyí, yóò fọwọ́ kan ẹnu rẹ nísinsìnyí, ahọ́n rẹ yóò fọwọ́ kan nísinsìnyí. Gbọ́ràn, Kó o sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ojú tó ti fọ́, ojú tí kò ríran kedere nísinsìnyí, ìfọwọ́kàn Olúwa ó wà lójú rẹ. Wà á ríran kedere. Bí a ṣe ń la ojú wa báyìí, wà á ríran kedere ní orúkọ Jésù. Gbogbo àrùn kògbóògùn, kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àrùn HIV, ìṣòro nínú ìfun tí àti mí nínú egungun rẹ tàbí nínú ẹ̀jẹ̀, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tí ó fẹ́ gbàmí rẹ, mo fagilé àjàgà yẹn báyìí. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tó ya arọ, tàbí wọ́n ní ara tó kú, tàbí egungun ẹsẹ̀ wọn ló ṣẹ́, tàbí wọ́n ya arọ lọ́nà kọnà. Mo gbàdúrà wípé agbára yín yóò fọwọ́ kàn wọ́n nísinsìnyí. Ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí í rìn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà ìṣòro-kíṣòro, ìpèníjà kípèníjà, àrùn kárùn, àìsàn káìsàn, ẹ fọwọ́ kan olókólókò nísinsìnyí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, níbi tó jìnnà jìnnà rere lẹ́yìn, ní ibi gbogbo, níbikíbi, àwọn tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára, ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo ìjọ, ní gbogbo orílẹ̀-èdè, ẹ fọwọ́ kàn wọ́n ká ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé dànù lára wọn. Ẹ gba ìmúláradá olókólókò, olúkúlùkù, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí èmi náà ṣe rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú, àmọ́ ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì míì tún ń bọ̀ lọ́nà. Ìbùkún Ọlọ́run dájú fún ọ tí o bá kópa nínú ètò yìí. A dúpẹ́ púpọ̀.